Mọ́tò local government lélẹ̀ l'Ondo. Ondo ṣé kinní kan, Ilẹ̀ Olújì, Òkè Igbó local government. Ẹ wo, ẹ wo, ẹ wo mọ́tò tó ń gbé kiri. Nothing, no, kò sí traffic light, kò sí pointer, kò sí brake light, nothing, nothing. This is it. Can you imagine? Local government. This is it. This is it. Rubbish, dead country. Nígbà tá a bá ń sọ fún yín pé ìlú yìí kò lè work, ẹ máa sọ pé ká gbẹnu sọ̀hún. This is it. It's just everything has collapsed. Eléyìí sì mú àtẹ brake, èèyàn onímọ̀ pé mọ́tò ń bọ̀, èèyàn onímọ̀ pé ó fẹ́ trafficate, èèyàn onímọ̀ pé ó fẹ́ yà sọ́tọ̀ àbòsí, á wá pa èèyàn. Àwọn ọlọ́kadà gbọ̀ tún ẹ̀, wọ́n gbòsí ẹ̀. The country is dead. Nígbà tẹ́ bá amalgamate rubbish papọ̀ mọ́ra wọn, tẹ́ amalgamate no culture, nothing, nothing, ẹ try àti amalgamate wọn papọ̀. Can you imagine? Nonsense, shit hole country.